Gómìnà yìí ṣèkìlọ̀, mo máa ti ọjà tàbí iléèwé tó bá kọ̀ láti ṣílẹ̀kùn wọn pa ni. Gómìnà Enugu ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Enugu tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Ọ̀gbẹ́ni Peter Mbah, ti sọ pé òun kò ní kùnà láti ti gbogbo ilé ìtajà, iléèwé aládàáni, gáréèjì tí wọ́n ti ń kó èrò gbogbo tí wọ́n bá kọ̀ láti ṣe iṣẹ́ ajé wọn ní gbogbo ọjọ́ ajé Monday láti tẹ̀lé òfin oníkùmọ̀ kan tí àwọn jàǹdùkú kan ń pa fún wọn. Gómìnà Peter ní níwọ̀n ìgbà tíjọba òun ti pàṣẹ pé kí wọ́n má bẹ̀rù rárá lórí òfin oníkùmọ̀ yìí, kò sí ìdí tí àwọn èèyàn náà kò fi gbọ́dọ̀ máa ṣe iṣẹ́ ajé wọn ní gbogbo ọjọ́ ajé Monday wọn. Bákan náà ló sọ wípé òun yóò fi ọwọ́ òfin mú àwọn jàǹdùkú ọ̀hún níbi yòówù tí wọ́n bá ti jáde láti kọlu àwọn èèyàn tó bá fẹ́ ṣe iṣẹ́ ajé wọn. Gómìnà ní bẹ̀rẹ̀ láti ọjọ́ ajé Monday ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2023 yìí, kò tún gbọ́dọ̀ sí ọlọ́jà kankan tàbí oníṣòwò kan tó gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ àwọn jàǹdùkú yìí mọ́ nípa bí wọ́n ṣe ń jókòó pa sínú ilé wọn ní gbogbo ọjọ́ ajé. Ó ní ìgbésẹ̀ àwọn ẹni ibi náà ti ṣàkóbá ńlá fún ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ ọ̀hún tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Gómìnà tuntun yìí wá ní ìjọba òun kò ní kùnà láti fọwọ́ òfin mú àwọn oníṣòwò gbogbo tí kò bá ṣí ilé ìtajà rẹ̀ ní gbogbo ọjọ́ ajé bẹ̀rẹ̀ láti ọjọ́ 5 oṣù kẹfà yìí. Bákan náà ló tún sọ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo yóò máa lọ káàkiri àárín ìlú láti lè pèsè ààbò tó péye fún gbogbo àwọn tí wọ́n bá ṣí iléeṣẹ́ wọn tàbí ibi tí wọ́n ti ń tajà wọn kí àwọn jàǹdùkú náà má bàa dí wọn lọ́wọ́ lákòókò tí wọ́n bá ń ṣe iṣẹ́ ọrọ̀ ajé wọn. Adéwálé Adéoyè ló kó ìròyìn ọ̀hún jọ fún Aláròyé Online Television.